Ìjọ èṣù ní ìjọ èṣù. Má kàn múra súnmọ̀ wọn mọ́ ẹ alùsùn àjẹmọ́ ẹ̀ làwa. Ìjọ èṣù ní yín o. Ìjọ èṣù sámú ni wọ́n ẹ ṣe mùsùlùmí.
Mi lè ka èèyàn tí arákùnrin ti gbé lọlé ẹjọ́. Bó ṣe ń gbé ọmọdé lọlé ẹjọ́ ló ń gbé àgbà lọlé ẹjọ́, bó ṣe ń gbé obìnrin lọlé ẹjọ́ ló ń gbé ọkùnrin lọlé ẹjọ́. Ẹni tí arákùnrin yìí ó ti gbé lọlé ẹjọ́, mi tí mọ̀ ní Islam. Ẹni tí arákùnrin tẹ̀ ń wo Yusuf Rọ́pọ̀jù tí ó ti gbé lọlé ẹjọ́, mi tí mọ̀. Ó ti kúrò látòrí àwọn Muslim, ó ti bọ́ sórí oníṣẹ̀ṣe. Ẹni tó bá mọ Ọ̀ṣun State nílọ̀bù, ẹ lọ bèrè. Kò sí oníṣẹ̀ṣe tí arákùnrin yìí ó ti gbé lọlé ẹjọ́. Tí ọdún yìí, àwa la tọwọ́ mọ ẹ̀bá aṣọ tó ní àwọn eléégún nílòbù, wọn ò gbọ́dọ̀ gba bí mọ́ṣáláṣí kankan. Arákùnrin yìí ó ti gbé lọlé ẹjọ́. Tí ọdún yìí, àwa la tọwọ́ mọ ẹ̀bá aṣọ tó ní àwọn eléégún nílòbù, wọn ò gbọ́dọ̀ gba bí mọ́ṣáláṣí kan kọjá. Ta tó sọ fún wọn pé tó bá dá eléégún dúró, àjò mọ́ṣáláṣí bíi 30 bíi 20 tó jẹ́ káwọn eléégún yẹn kọjá.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Àwọn àyà kún àánú Qur'an tí ò yí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ṣé àwọn sàbẹ̀ lè wáyé? Àbọ̀dẹ̀ máa yá àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n lè yí àwa. Ẹ má jẹ́ má pẹ̀lú wa, ẹ jẹ́ kọ́kọ́ dá wa lálẹ́ nù. Obìnrin tó lè ń ṣe nǹkan oṣù, ó lẹ́tọ̀ọ́ àti gba àwẹ̀ òní kírun ni. Nǹkan oṣù òsínú tó ń dẹ́bìnrin dúró. Ó máa kọ́ máa yẹ jẹ. Ẹlòmíì ti jẹ, ó ti jẹ àwẹ̀ ẹ̀sìn tipẹ́tipẹ́ ló ti ń jẹ. Àwọn ẹ̀gbọ́n mi ò nírun ni. Irun lò ní ìhó láwẹ̀. Kéèyàn máa ṣe nǹkan oṣù sẹ́, kò dárọ̀ mọ́ dọ́ọ̀nù ẹ dúró o. Máa gbà á lọ o. Torí pé òun jìyà ẹ̀ṣẹ̀ ni. Ìyà ẹ̀ṣẹ̀ tó o ti dá láti last year tó o rántí túbá ẹ̀ ló ń jìyà ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Látẹnu mi direct látẹnu lọ, tó bá ní ìdájá máa jẹ.
Ìwọ tó bá fẹ́ jajá.
Máa jẹ.
Máa jẹ.
Kò ń ṣàrámù o. Ẹ bá nífẹ̀ẹ́ sí ni o. Tó wàá kó ìrajà jíjẹ ní ajá jíjẹ ni.
Ìwọ tó bá fẹ́ jẹ.
Tó bá nífẹ̀ẹ́ sí máa jẹ.
Tó bá ti wù wọ́n.
Torí kẹ́ mo tún fọ́ nì. Ṣé ní ẹ̀kọ́ ogún òun gbá ìsáṣèmí náà lọ́wọ́ tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Torí ijó táwọn fáwọn sọ rú mi lójú kí ajá. Òwe tó máa ń gbọ́ ni pé àìkí tó ajá ló pọ̀ lè
mọ́ lè mọ́mù.
Bọ̀ lọ́wọ́ yìí lè wọ́n nǹkan lè pa fún ara ẹ̀.
Ló bá tán.
Torí nǹkan ṣe kíkan. Alẹ́ kìí ṣe Mùsùlùmí sẹ́ẹ̀. Gbogbo àlùsùn wà jẹ́wọ́n kèfèrí ni wọ́n. Ọjọ́ ìdọ́gbọ́n ló jọ èṣù. Ìjọ èṣù ní ìjọ èṣù. Má kàn múra súnmọ̀ wọn mọ́ ẹ alùsùn àjẹmọ́ ẹ̀ làwa. Ìjọ èṣù ní yín o. Ìjọ èṣù sámú ni wọ́n ẹ ṣe mùsùlùmí.
Àwọn àáfàá yìí, àwọn ò mọ̀ pé àwọn lè máa ṣerú Saudi kọ́ ní Saudi lọ́wọ́n wà fún àwọn ń jà fún Fúlàní àbáwúsá o àbí Àràbù, ìyẹn ọ̀kan àwa tó bá ń bára wọn jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a máa wọ́n pé Yorùbá méjì ló ń jà. Àmọ́ tó bá ti ń di pé ẹ ti ń pe Haúsá àti Fúlàní kó wá bá kó wá kojú ìkànnú ọmọ Yorùbá, ẹ ti ń bá ọgbà wa Yorùbá jà nìyẹn o. Ustaz Jamiu, ẹ̀ẹ̀kan la pàdé rí, abẹ́ méjì lájọ sọ̀rọ̀ rí. Ọ̀rọ̀ Muslim ò ṣe Muslim náà lájọ sọ, bó jẹ́ pọ̀rọ̀ wa ò wọ̀ bọ̀ yìí jẹ́ pé ọmọ Yorùbá ni Ustaz Jamiu, a lè wá rírù nǹkan bẹ́ẹ̀ kẹ́ máa ní káwúsá wá bá yín pa Ustaz Jamiu lórí pé ó ní gbogbo Kùránì kan lánàá bíi mọ̀. Àwa ò ní worú yẹn ká dẹ̀ dákẹ́ tó fi lè mú yín máa sọ all platform débi pé tún ṣe voice, audio, video, ẹ̀ ń gbé sí Haúsá pé Yorùbá kan bú ànábì àti sàábé, kọ́ wá bá yín pa. No, tábàdẹ̀ wà báyìí, tábà sọ ń ta pé àwọn Haúsá àti Fúlàní pa èèyàn, ẹni ó tì wọn kì í ṣe Muslim. A ní wọ́n pa Deborah, wọ́n pa ọmọ ẹlẹ́ran kan, ẹni wọ́n ń ṣe Muslim. But báyìí sìn, ẹ̀yin kan náà tẹ́lẹ̀ Haúsá ń ṣe Muslim lẹ́wà ta pé káwúsá wá bá yín kojú Ustaz Jamiu gbóńbú ànábì àti Allah. Òun làwọn ti sọ fún yín pé ẹ̀sìn yín kò sí ìrọ̀rùn àbídẹ̀ra nǹkan nú ẹ̀sìn yín, orí burúkú ló wà nú ẹ̀sìn Islam.
Bí kẹ́ pààyàn kẹjà, kẹ́ pààyàn kẹjà. Àtijọ́ tí Islam ti bẹ̀rẹ̀, orí burúkú tí Islam ń ṣe nìyẹn. Òun la fi sọ fún yín pé orí burúkú yín tó dé pé ó ràn ká bẹ́ẹ̀ ṣe gbórí burúkú yẹn dé lọrin, tó jẹ́ pé ẹlòmíì ò lè sọ̀rọ̀ mọ́ ńlọrin. Àní lajú lẹ̀ kí irú ìṣẹ̀lẹ̀ lọ́wọ́n ìlú wa tó kù. Púpọ̀ nù ẹ̀yin lórí burúkú tẹ̀lé ń dán wò, ọmọ àlè wà nù wọn, ọmọ Adépọ̀jù yẹn, irọ́ pọ̀jù yìí, Yusuf. Àmọ́ pé òun wà náà lórí burúkú yẹn. Tẹ́ bá wo ọmọ àlè Yusuf irọ́ pọ̀jù yẹn, kò gbéyàn lọlé ẹjọ́ rárá. Mi lè ká èèyàn tí arákùnrin ti gbé lọlé ẹjọ́. Bó ṣe ń gbé ọmọdé lọlé ẹjọ́ ló ń gbé àgbà lọlé ẹjọ́. Olórí burúkú onírùngbọ̀n bíi tewúrẹ́ yìí, bó ṣe ń gbé obìnrin lọlé ẹjọ́ ló ń gbé ọkùnrin lọlé ẹjọ́. Ẹni tí arákùnrin yìí ó ti gbé lọlé ẹjọ́, mi tí mọ̀ ní Islam. Ẹni tí arákùnrin tẹ̀ ń wo Yusuf rọ́pọ̀ jù tí ò ti gbé lọlé ẹjọ́, mi tí mọ̀. Ó ti kúrò látòrí àwọn Muslim, ó ti bọ́ sórí oníṣẹ̀ṣe. Ẹni tó bá mọ Ọ̀ṣun State nílọ̀bù, ẹ lọ bèrè. Kò sí oníṣẹ̀ṣe tí arákùnrin yìí ó ti gbé lọlé ẹjọ́. Tí ọdún yìí, àwa la tọwọ́ ọmọ ìbá aṣọ tó ní àwọn eléégún nílòbù, wọn ò gbọ́dọ̀ gba bí mọ́ṣáláṣí kankan. Arákùnrin yìí ó ti gbé lọlé ẹjọ́. Tí ọdún yìí, àwa la tọwọ́ ọmọ ìbá aṣọ tó ní àwọn eléégún nílòbù, wọn ò gbọ́dọ̀ gba bí mọ́ṣáláṣí kan kọjá. Ta tó sọ fún wọn pé tó bá dá eléégún dúró, àjò mọ́ṣáláṣí bíi 30 bíi 20 tó jẹ́ káwọn eléégún yẹn kọjá. A lè ka iye oníṣẹ̀ṣe kan tó rán lẹ́wọ̀n nílùú tó wà. Bó ṣe wá ń ṣe, bó ṣe ń gbéyàn lẹ́wọ̀n látẹ̀kọ̀ ló rán yàn lẹ́wọ̀n lóṣogbo, nìbàdàn, káàkiri ilẹ̀ Yorùbá. Àwa wá ní àwọn òní lajúlẹ̀ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ mọ́, káwá máa wò pé ẹ Muslim Muslim ni. Bọ́ tó bá ti mú wọn pé wọ́n ti lọ ń pe Haúsá àti Fúlàní kó wá kojú ọmọ Yorùbá kan, tá a bá dẹ̀ dákẹ́ tá a wò nǹkan tá a sọ náà ni tó jẹ́ ń sọ̀rọ̀. Ẹ má bínú, gbogbo ilé tó jẹ́ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tinubu náà ní èmi support Tinubu rí gbá election, bọ́ nǹkan yẹn kan tó jẹ́ ń padà di pé mo support Tinubu. Yorùbá nation ni mí lé ní dọ́là dọ́jọ́ ayé gbogbo, Yorùbá nation ni mí, torí pé mo rí pé nígbà tó wá yá, àwọn Yíbò wá ń wá fún Tinubu, Haúsá Fúlàní wọ́n wá fún Tinubu. Ìjẹ́ torí pé mi ìfẹ́ kó ṣe ààrẹ, mi ìfẹ́ bá Nàìjíríà ṣe, ṣé kí wá máa wò kọ́ pa ọmọ Yorùbá ni? Kọ́ pa ọmọ Yorùbá ló jẹ́ di pé mò ń gbèjà Tinubu. Bọ́ báyìí sìn, Yusuf tó tí wọ́n ń dìtẹ̀ mọ́ Jamiu Adégúnwà ń sìn, tó wá náà pé àwọn Haúsá, àwọn Fúlàní kọ́ wá pa, ṣé ká wá máa wò pé ẹ Muslim Muslim, ṣé kò ń ṣe Yorùbá ni? Ìjẹ́ Yorùbá wa ló jẹ́ àkọ́kọ́ fáwa, ìjẹ́ Yorùbá wa ló jẹ́ àwa lógún. Àwọn ò lè wò kíyà jẹ ọmọ Yorùbá kan látọ̀dọ̀ aráàta Yíbò ni o, Haúsá ni o, aráàlú mi tí ó bá ti ń ṣe Yorùbá kò lè fi ìyà jẹ ọmọ Yorùbá káwa má sọ̀rọ̀. So Yusuf irọ́ pọ̀ jù, tó bá ń gbọ́ kó lọ tẹ́tí ẹ. Tẹ báyìí ń gbéra ilẹ̀ ilé ẹjọ́ tó ń fọlọ́pàá mu, oyè ìyẹn yìí ṣe é gbọ́. Àmọ́ tó bá ti ń di pé bẹ́ẹ̀ ṣe ti ń pe Fúlàní àti Haúsá yìí, ẹ kò ní pé má kàn dínú yẹ, ẹ ti kàn dínú yọ, torí bàbá ṣe ń ba fà wá náà máa fà yín lẹ́sẹ̀, àmà fowó ẹ̀ pọ́n yín. So gbogbo ilé ẹni tó bá fẹ́ sọ sí lè sọ, ká bá ètò wa, ká bẹ̀rẹ̀ ètò wa lọ. Kò bá jẹ́ ẹni yẹn kó jọ́ta Yorùbá, tó bá ti jẹ́ Yorùbá, tí ará àta bá ti gbọ́wọ́ tó fẹ́ gba létí, gbogbo àwa Yorùbá máa dìde, tí ará àta náà máa bàjá. So Mr Ibrahim, ọmọ ẹrú méjì ló ń jà àjiyàn. Tó bá wo orúkọ Jamiu Adégúnwà ní ọmọ Yorùbá yìí ni. Ìgbà tí àwọn Mùsùlùmí lọ ń ṣe gbogbo post tó ń ṣe láti ìjẹta ń sìn sẹ́ni, wọ́n sọ fún àwọn Haúsá pé ẹ wá wo Yorùbá tó ń bú ànábì àti sàábé. Ṣẹgbọ́n báyẹn, wọ́n fi Yorùbá sí. So wọn ò sọ pé Mùsùlùmí mọ́. Ìyà ò lè jẹ ọmọ Yorùbá kankan káwa lajú lẹ̀ ká máa wò ó. Bọ́ ṣe ń ṣe báyìí táwọn náà ti sọ padà, Haúsá àti Fúlàní gírámù tó wọn bá wá. Ẹyẹ kọ́kọ́ yẹn ọmọ Yorùbá lè kọ́ náà, ìgbà yẹn lẹ́ẹ̀ máa tó ń pa àgùn òṣèré pẹ̀lú yín. So àwa ti dìde ń sìn pé ìyà ò ní jẹ ọmọ Yorùbá kankan. O bá jẹ́ olóṣèlú ni o, o bá jẹ́ ẹrú Lárúbáwá ni o, tó bá jẹ́ Yorùbá sí Yorùbá ló ń jalè, máa wò wọ́n. Tí ará àta bá ti wá bá Yorùbá jà, à ní dákẹ́, à ní fọwọ́ lẹ́rán. So
Ara rẹ̀ fúnra rẹ̀.
Bóun rèé.
Wọ́n ẹ̀ṣẹ̀ sí wọ́n lẹ̀ ni wọ́n fi time sí.
Ẹrú Lárúbáwá méjì ló ń jà.
Ṣé àbọrúbọyè àbọrúbọyè tó
Akànbí, Akànbí, ẹjọ́ ẹni sọ, ẹ jẹ́ ká lecture ara wa, ẹni sùúrù.
Mo lè fẹ́ fojú sí.
Ok, Mr Ibrahim, Mr Ibrahim, ṣé Yorùbá ni yín? Ṣé Yorùbá ni yín?
Mi ṣe ẹ ti Yorùbá Muslim lèmi.
No, ẹni sùúrù, ẹgbọ́n ni mo bèrè mí, ẹni sùúrù, Mr Ibrahim, ẹni sùúrù, Mr Ibrahim.
Ẹ ti lẹ́mẹ̀rú làwọn Muslim.
Ẹni sùúrù, Mr Ibrahim, kò sẹ́ni tó ń bá yín jà. Ṣé Yorùbá ni yín? Ẹ dáhùn, mi bá yín jà náà.
Yorùbá Muslim lèmi, Yorùbá Muslim ni mí.
Mi ì tí ì béèrè nǹkan méjì. Ṣé Yorùbá ni yín, Mr Ibrahim?
Yorùbá ni mí, Yorùbá ni mí.
Ẹ wá jẹ́ ń dá yín lò bí àpẹẹrẹ, tí Haúsá àbí Fúlàní bá fẹ́ bá yín jà, tí mo bá wà ń bẹ̀, Kí ni kí ṣe? Ṣé kí sọ pé Muslim sí Muslim ló ń já mi ní Haúsá fẹ́ bá No, ẹni sùúrù, ẹgbọ́n nǹkan tẹ́mi bá yín sọ, mi ò tí ì bá yín sọ̀rọ̀ ẹ̀sìn.
Ìgbà tẹ́tí ń condemn ẹ̀sìn wa mi ilé ẹ̀sẹ̀
Mo ní tí Haúsá àti Fúlàní bá ń bá yín jà, tẹ́mi bá débẹ̀, ṣé kí ní Muslim àti Muslim ló ń jà ní kò ń ṣọmọ Yorùbá ní Haúsá ń bá jà? Ẹ dá mi lóhùn, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, Muslim àti Muslim ló ń jà.
Nìkan tá a máa sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹni sùn, iṣẹ́ tí ẹ lè sọ dáadáa tí Muhammadu ṣe fún wa nǹkan, mo rí pé ẹrú yín grade one ẹrú yín.
Ẹ ti no, ẹ ti debate ìsìn ọ̀tọ̀.
No, mo gbọ́dọ̀ lọ. Ẹ ti sọ, ẹ ti dáhùn, ẹ ti ní Muslim sí Muslim ni.
Ẹ má bínú.
Ẹni sùn, ẹ ti dáhùn, ẹni Muslim sí Muslim ni. Ẹ jẹ́ ká wọ topic mi. Ṣé ẹ ṣáà ti ní ẹrú grade one ní? Ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe fún wa.
Okay, ma even it's more, even mo padà check, it's more than 50 nǹkan tó ṣe. Màá dẹ̀ kọ́ fún yín. Màá send ẹ̀ sí nísinsìnyí.
Ok, ó yẹ sọ fún wa. No, ẹ má send ẹ, sọ bíbá, ẹ sọ bíbá yìí ni, ẹ sọ gbangba ni. No, ẹ sọ gbangba, Mr Ibrahim, ẹ sọ ní gbangba.
You can Google it by yourself.
Mr.
It's on the net.
Ibrahim, ẹ sọ ní gbangba, ẹ sọ ní gbangba, ẹ sọ ní gbangba, Mr Ibrahim.
It's on the net. It's on the net. You can Google it by yourself.
Dáadáa mélòó ni Muhammadu ṣe?
You can Google it by yourself. It's on the net. Kò ní ìdí kan ṣe máa pín pèrè lọ́wọ́.
Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹni tẹ́ ń tẹ̀lé, ẹ lè sọ dáadáa tó ṣe, ẹ lè sọ dáadáa tó ṣe.
Ẹni ká Google ẹ̀ fúnra ara yín. Ṣebí fún wa lọ́wọ́, ẹ Google ẹ̀ máa rí. It's more than 50.
Dáadáa mélòó ni Muhammadu ṣe? Dáadáa mélòó ló ṣe?
Ó wà lórí Google, ẹ Google ẹ̀, ẹ Google ẹ̀, ó wà lóbẹ̀. Ẹ kẹ sọ fáwọn, ẹ kẹ screenshot ẹ, kẹ fáwọn èèyàn kan lórí inú wà bẹ́ẹ̀.
So ṣe ṣe ṣetán àbẹ ìfẹ́ sọ̀rọ̀, ṣe ti ṣetán ipa tẹ́yìn lọ́rùn.
Quran verses wà ń bẹ̀, àdìtì wà ń bẹ̀ tó ti sọ gbogbo nǹkan dáadáa tó ṣe.
Ṣẹ́yìn ò lè fún wa ní Mr Ibrahim?
Ẹni kẹ máa dispute ẹ̀.
Ẹ lè fún wa.
Ṣé fóònù ò sí lọ́wọ́ yín kẹ Google ẹ̀ ni?
Mi ì ní fóònù, mi ì ní fóònù.
Àwọn tó wà lórí group, ẹ pè wọ́n kọ́ Google ẹ̀ fún yín, kẹ máa sọ fún yín, kẹ dẹ̀ máa
Àní ẹ̀yin ẹ fún wa nàá, ṣé ẹ lè fún wa ni?
Ok, ẹ jẹ́ kí ẹ̀mí ṣetán sì máa send ẹ̀ sí yín. Olówó Èkó máa
Ẹ lè sọ ń bí báyìí, ẹ lè sọ ń bí.
Ìgbà tí mi ò ní fóònù tí mo fẹ́ fi Google ẹ̀ ń sìn.
Kò sí nǹkan rẹ tó ṣe láyé rí.
Mo ti mọ̀, mo ti mọ̀ pé náà òdù sí, mo ti mọ̀ pé náà òdù sí abẹ́rẹ́ abẹ́rẹ́.
So ẹ mọ̀ lórí. Mr Ibrahim, Mr Ibrahim, ẹ bọ́ ṣe lọ́nsìn tí àwọn ọmọ yín àbí àwọn ẹbí yín tó bá padà gbọ́ voice yín, nǹkan tẹ̀sán bí báyìí, ẹni tí Haúsá bá ń bá Yorùbá jà, kọ́mọ Yorùbá má dá sí. Tí Yorùbá yẹn bá ti jẹ́ Muslim, pé Muslim Muslim ni, irú yín báyìí lẹ máa padà gbàbọ̀dẹ̀ fún Yorùbá ló bá dọjọ́ ọ̀la. Òun làwọn ṣe ń pàkíyèsí àwọn ọmọ Yorùbá pé kọ́ tètè yá múra sí àwọn Muslim tó ti wà ńlẹ̀ wa. Ẹgbẹ́ nǹkan tí bọ̀dá yìí sọ, wọ́n ní àwọn tó ń bá Jamiu jà pé Muslim sí Muslim ni wọ́n. Á ní ṣé ká máa wò kí Haúsá àti Fúlàní kọ́ wá pa ọmọ Yorùbá? Wọ́n ní ká má dá sí i. Àwa ń béèrè lọ́wọ́ ẹ̀yin pé ṣé Yorùbá ni Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni Yorùbá Muslim ni.
Ẹ má dá sí Muslim àti Muslim.
Àwa ní òkè Ẹ jẹ́ ká dúró sórí ẹ̀sìn yín.
Kò lè gbé kọ́ sọ̀rọ̀ tán.
Ṣe lè sọ dáadáa tí Muhammadu ṣe? Ẹ lè sọ. Ẹni tẹ̀yìn àtàwùsá bá ń jà, ká má dá sí pé Muslim Muslim ni.
Èmi náà ti béèrè question lọ́wọ́ tí náà tẹ́yìn náà dá mi lóhùn.
Question wo lẹ fẹ́ béèrè lọ́wọ́ Ọ̀rọ̀
Muhammadu ṣe nǹkan rere gbẹnu sọ̀rọ̀
Èmi náà ti béèrè question lọ́wọ́ yín tẹ̀ dá mi lóhùn.
Islam là ń sọ, ẹ lè dáhùn. Ọ̀rọ̀ Islam là ń sọ, ẹ dẹ̀dẹ̀ ẹ fún wa lésì.
Èmi náà ti béèrè ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ yín tẹ̀ dá mi lóhùn.
Ẹ jẹ́ tún dá yín lóhùn again. Tẹ́ bá fẹ́ béèrè nípa ṣẹ̀ṣẹ̀, platform wà tí wọ́n ti ń ṣe ṣẹ̀ṣẹ̀. Tẹ́ bá lọ bẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Ok, platform tiwa náà wà, platform tiwa náà wà tí náà bá fẹ́ béèrè.
Níbí báyìí sìn ẹni sùúrù, ẹni sùúrù. Níbí báyìí sìn, ọ̀rọ̀ Allah àti Muhammadu là ń sọ. Ṣe lè sọ fún, ẹ lè bá wa sọ ń bẹ abẹ́kànfẹ́ wá jà ní.
Kì í ṣe torí question tẹ́ béèrè lọ́wọ́ mi mo ṣe wọlé.
Bàbá olówó Èkó.
Ọ̀rọ̀ Yusuf Adépọ̀jù àti Jamiu Adégún àtẹ̀sọ ni mi ṣe wọlé.
Bàbá olówó Èkó, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ sà?
What?
Bọ́dá wa Ibrahim. Ẹ jọ̀ọ́, tẹ bá mọ̀ pé ìjà lẹ fẹ́ bá wa jà, á better kẹ́ sọ̀kalẹ̀, mo bẹ̀ yín torí tọlọ́run.
Yes ma. Yes ma. Ẹ má ẹ mọ no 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 ẹ má ẹ má bínú mọ́mí, ẹ má bínú pé òun mi lọ sókè, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, tẹ bá mọ̀ àtọ́rí àwọn èèyàn ń gbọ́ ètò wa, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Èmi náà ẹ má bínú, ẹ ẹ má bínú mà, ẹ má bínú. Èmi náà èmi náà ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ma, ẹ má bínú, ohun
Ẹ ṣé o.
So fún gbogbo ẹ̀yin ìyá wa nílé, ẹ̀yin bàbá wa nílé, tẹ máa ń wò pé a bá ń ṣètò, a máa ń bá àwọn èèyàn jà, báwọn èèyàn máa, àwọn tó máa wá bá wa jà, irú wọn kan lẹ ti rí yìí, Ibrahim ṣe ti rí sí ọmọ ẹrú òní sáláì má dúró rẹ̀ àṣẹ ẹrú.
mi kàn lọ sókè ni. Ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́, ṣẹ̀rí ẹ̀yin náà wo word tẹ́ ń lò.
Àwọn kẹ̀ńdà àwọn
Ẹ lo word, ẹ wo word tẹ́ ń lò.
Àwọn ẹ̀ mọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ jáde, kí ló ṣe àbí kókó ṣì dà?
Àwọn kẹ̀ńdánù rẹ̀ sílẹ̀ Yorùbá ẹ̀yin.
Ní báyìí, ẹ̀wọ̀n nǹkan tí ẹ̀sìn dá sí wọn láyé, tó dá sí wọn láyé, ẹ̀sìn gba ọpọlọ yín lọ débi pé ará àtàlè wàá pa ọmọ ìyá yín tó jẹ́ Yorùbá.
Gbèsè kò student ni o. Wọ́n wà kí master student ní kíní òpònú yìí o, bó ṣe ń lọ school tó. Ó bó ṣe kàwé náà kò tó lọ́pọlọ, ó kàwé bọ̀ kíní ẹ̀ kó máa ń jẹ́ máa ń gbé wọn lọ́pọlọ ni.
Ó ga o. So Mr Ibrahim, tẹ bá lọ́rọ̀ sọ tá a tó bẹ̀rẹ̀ tó wa, so ẹ lè
Student níbi tó meeting ló wà.
Àbọ̀rú Àbọ̀rú àbọ̀yẹ gbogbo lé o.
gbóhùn sókè. Àbọ̀ ìbọn ṣíṣe ọmọ ọba.
Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Elédùmarè á máa fún wa ṣe o, ojú òní tiwa. Ṣe rí ẹ bọ̀dá wa Ibrahim, ìkan tẹ́ ń ṣe ó jẹ́ nǹkan tó dùn mí gidi gan ní àìpẹ́ yìí.
Because mo expect ọmọ Yorùbá kó tiẹ̀ support ẹ̀ Yorùbá. Ẹ wá sọ pé Yorùbá Muslim, inú ìwé wo ló wà as Yorùbá Muslim? Ẹ sọ fún mi pé ìwé wo náà kọ sí Yorùbá Muslim? Ṣé wọ́n lè béèrè inú fọ́ọ̀mù ìlú tẹ̀ ń gbé lọ́wọ́ yín kọ́ ní pé are you a Yorùbá, kí á ní pé Yorùbá Muslim? Mr. Ibrahim, ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀, wọ́n mute mi ni. Anybody can be a Muslim. You can be a British.
Mo agree pé anybody can be a Muslim.
Tẹ́ bá dákẹ́nu yín bẹ̀ yẹn, tẹ́ bá dákẹ́nu yín bẹ̀ yẹn.
Ẹni sọ̀rọ̀, anybody can be a Muslim, can be a Christian, but wọ́n ní pé ṣé Yorùbá ni yín? Ntọ́dún mi ní pé ẹ wá ní pé Yorùbá Muslim.
Tó náwó bí apààyàn yìí, ìjẹ́ ti dàgbà díẹ̀, eléyìí ti bímọ eléyìí àti pààyàn.
Ṣé ẹ wá ní pé Yorùbá Muslim? There is a difference in asking you your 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 religion or where are you from.
Ẹ wojú ẹ̀, ẹ̀jẹ̀ ló ṣàn bí orí ẹ̀ wájú orí ẹ̀ méjì yẹn. Ó ṣe kókó bí orí bí gẹ̀ bí orí bí kókó gàrí.
Ok, ó ti bọ́lẹ̀ ni.
Kò bọ́lẹ̀, tó bọ́lẹ̀ ni.
Rárá, mi ò rí ìbàyẹ̀ mọ́.
Òun kọ́ ló ṣòwò, ah, ó sì ló gbé fọ́tò ẹ̀ jáde. Wàhálà, mi ò rí báyìí, ó ti dàgbà, ó lè ti dàgbà.
Ó ti bọ́lẹ̀.
Ṣé fọ́tò Ibrahim yẹn rè?
Ẹ ó ti dàgbà. ó lè
Òun ni.
Bàbá ẹ̀hún Ibrahim yẹn dẹ̀ jọ Fúlàní o. Ó jọ àwọn Fúlàní tó ti pẹ́ńlẹ̀ Yorùbá Fúlàní tó ti pẹ́ńlẹ̀ Yorùbá lẹ́ni máa jẹ́.
Fúlàní, Fúlàní lódò yẹ. Fúlàní lódò yẹ, Fúlàní lódò yẹ.
Hybrid àwọn Fúlàní náà ni wọ́n dòye ẹ̀ ní oko àràbò ló wà lábẹ́ ìyá ẹ̀.
Àwọn Fúlàní tó pẹ́ńlẹ̀ Yorùbá yẹn ni Mr Ibrahim yìí o, tẹ́ bá wo ojú wọn.
Bíbí.
Ó máa ní kànú bí kàn mí.
Ṣẹ́rí olówó Èkó.
Mr Ibrahim jọ àwọn Fúlàní tó ti pẹ́ńlẹ̀ Yorùbá yẹn.
Àwọn tẹ̀blíkì ẹni tẹ̀blíkì rẹ̀, tẹ̀blíkì rẹ̀ lẹ́yìn.
Àní dákẹ́ o.
Bẹ́ẹ̀ ni, wọ́n dájú gan.
Àní dákẹ́ o.
Ẹ rojú wọn. Ẹ wo ọmọọba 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 tí ràn Mr Ibrahim bá káyọ̀ mọ́ inú igbó lórí ọ̀rọ̀ Allah àti Muhammadu, wọn á gé ẹni yẹn lórí.
Ogun wàhálà sí wàhálà Yorùbá tó pọ̀ kó tá máa sọ. Wọ́n máa dúpọ̀ yẹn ni.
Olùṣe ẹbí wo ló lọ ọ̀run tó padà dé tó padà dé?
Pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ nípa Ustaz Jamiu yẹn
Ìkànnì ẹ̀, ìkànnì ẹ̀. Ìyàwó ẹ̀ tó mú ẹ̀ ń borí yẹn náà, ìyàwó ẹ̀ tó mú
ẹ lè ṣe bẹ́ẹ̀ nìyẹn, ẹ lè ṣe bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Ìyàwó ẹ̀ ń borí.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé àwọn Haúsá wọ́n lè pa Ustaz pé Muslim Muslim ni wọ́n, ẹ lè pààyàn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Apààyàn ní ẹ̀, apààyàn mọ̀ ẹ́ apààyàn tí ẹ wú tẹ̀ fi ju apààyàn. Ó ṣe irúgbọ́n bí tó gúnfe.
Lọ́dọ̀ títí yín nìyẹn, lọ́dọ̀ títí yín nìyẹn.
Irúgbọ́n ògúnfe ló gbé sẹ́nu wá pa.
Ẹ ṣe ẹ ṣe
Ẹ̀wẹ́ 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 wò bí àwọn tó ń jó.
Píkṣọ̀ wọn tí Àkànní Ọlọ́ba lò yìí, ó dẹ̀ ó ń jẹ́ kébi máa gbé mi.
Ẹ ṣe.
Wọ́n yẹn ran mú òṣì síwájú píkṣọ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yẹ gbóró ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín.
Ẹ wá ní Yorùbá Muslim.
Àkànbí, ìlú òyìnbó ni wọ́n wà o, ìlú òyìnbó ló wà o.
Yóò ti London, UK ló wà.
Tó dùn mí náà ni pé ìlú ẹ̀ wà.
London UK ló wà. Ìyàwó ẹ̀ máa borí yẹn máa ṣopó báyìí. Ọmọ kiri tó pọ̀ yẹ, á máa wọṣọ dúdú bí aṣọ lòyìí.
Ìtẹ́ bá ti rò sí mi ló máa jẹ́ titi yín o. Ìtẹ́ bá ti rò sí mi ló máa jẹ́ titi yín o.
Ìwọ ló ń ro
Ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ́ rò, ẹ wo nǹkan tẹ́ rò sílẹ̀ Yorùbá.
Kí yín mọ́ bíbá yìí ni bọ̀dá.
Ta ló
Ẹ̀ẹ́dẹ̀ bọ́lẹ̀.
Ìtẹ́ bá ti rò ló máa jẹ́ titi yín o.
Ẹ bọ́lẹ̀.
Ìtẹ́ bá rò ló máa jẹ́
Ìwọ ló sọ pé wọ́n lè pààyàn.
Ah, ẹ wo bẹ ṣe rí torí Ọlọ́run. Ah.
Ní Yorùbá Muslim.
Ó wà lóyìnbó tó ti ṣe àgbẹ̀ lọ ní
Mi ò gbọ́, mi ò gbọ́ rí.
Tó máa ń jẹun ni.
fẹ́ràn ló jẹ.
Wọ́n ń jẹun, gbogbo owó tó rí lóyìnbó mọ́sálásí ló fi ń kọ́ sílẹ̀ Yorùbá.
Ẹ ṣe.
Olùjẹ́ bó ṣe wò.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Wá Ibrahim, lọ ronúpìwàdà o.
Ẹ ṣe.
Irú àwọn eléyìí tó máa ń rí ọmọ jẹ lọ́la.
Lọ ronúpìwàdà o.
Àkànbí, Àkànbí, ẹ jẹ́ ká sọ fún
Èdè yẹn ò dáa o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Àkànbí. Àkànbí, ọmọọba, ẹ jẹ́ ká sọ fún àwọn tó ń wò wá, àwọn tó ń wò wá pé àdédé bú àdédé bú Mr Ibrahim.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
À ń sọ pé àwọn Muslim ilẹ̀ Yorùbá, wọ́n ń pe àwọn Haúsá àti Fúlàní pé kí wọ́n wá pa Ustaz Jamiu pé ó bú Ànábì àti Muhammadu.
Adẹ̀ ní òsà.
Ànábì àti Allah àtàwọn sàábé.
So possible, so
Àwa wá wá ta pé àwa ọmọ Yorùbá ká má dákẹ́ pé torí Ustaz jẹ́ Muslim, ká gbà kọ́wọn Muslim ẹgbẹ́ ọmọ Yorùbá kọ́ pé àwọn Haúsá àti Fúlàní kọ́ wá pa làwa ń sọ. Mr Ibrahim wá sókè, wọ́n ní kí ló kàn wá pé ká fi ilẹ̀ pé Muslim Muslim ní tó bá para wọn pé kò kàn wá. Ṣé káwa lajú lẹ́ẹ̀kọ́ pa ọmọ Yorùbá lórí ẹ̀sìn, kí Fúlàní wá pa ọmọ Yorùbá?
Kò possible, wọ́n ṣe.
Ìdí tí a ṣe gbé Mr Ibrahim síbí báyìí nìyẹn. Àwọn èèyàn tó bá rí wa kọ́ lè mọ̀ nǹkan tá à ń sọ. Mo ti ṣetán gbogbo lé.
Tó dáa ọmọ Yorùbá méjì máa jà, kó wá sọ pé torí pé wọ́n jẹ́ ẹrú àlá, káwa ta jẹ́ ọmọ ọba.
Níbi táyé lajú dé
Wọ́n ṣe wá ní kó Fúlàní wá pa èèyàn.
ẹ Bàbá Ibrahim, níbi táyé lajú dé, ẹ
Nǹkan tó sọ nìyẹn, nǹkan tó sọ.
Gbèsè ayé yín, ìlú tẹ wà yẹn, ẹ lè rí ọmọ àwọn tó jẹ́ òyìnbó kéèyàn dúdú fẹ́ ṣe nǹkan sí òyìnbó ẹgbẹ́ wọn tí wọ́n ní gbèjà ẹ̀, no matter what. Wọn bá tẹ̀ má relate, wọn bá má bára wọn jà, wọn ò lè gbà kí ẹ̀yà míì kó wá fìyà jẹ ọmọ títí wọn láéláé. Ẹ mọ tẹ bá wà ń lu yẹn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ recently nílùú yẹn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ọmọ òyìnbó náà ti ń kọ́kọ́ pàgbà tó ti ń pa àwọn ọmọ dúdú ńkọ́? Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀? Ìyẹn ló yẹ kẹ́ fi sí làkàyè, kẹ́ máa fi wò pé ìjọ́mọ ènìyàn, ẹ jẹ́ ká fi síwájú ohun gbogbo. Ẹ̀sìn wọ́n lọ gbà wá ni. I'm not here to even explain anything, but nǹkan tẹ́ ṣe lálẹ́ yìí, Ó jẹ́ nǹkan tó jẹ́ ọgbẹ́ ọkàn fún àwa tá a jẹ́ ọmọ aládé Yorùbá, wípé ìran Yorùbá kan lè gùnkè kó máa sọ fún Yorùbá ẹgbẹ́ ẹ̀ pé ẹ fi wọ́n lẹ̀ kán ṣe nǹkan tán bá fẹ́ fúnra wọn. Tí wọ́n bá ya wọ ilẹ̀ Yorùbá, kò ní kan ẹni yẹn nìkan, ó máa kan ẹni tí ò jẹ́ ń bẹ̀. Ṣé ìsín ni àwọn tá à ń sọ yìí ti ń wọ ilẹ̀ Yorùbá wá máa pààyàn ni? Ká má ẹ̀ṣẹ̀ sọ pé àwọn kan tún ránṣẹ́, wọ́n ń pariwo bí ìgbà tí ogun wọ́n fẹ́ pe ogun nìyẹn. Tán bá pè tán, ṣẹ́yìn lè lọ bá wọn jà ni? Ṣé ẹ lè kúrò nílùú tẹwà kẹ́ lọ bá wọn jà? Àwọn tó máa fara pa yẹn ń kọ́? Torí bẹ́ẹ̀ làwa ṣe tètè ń ṣe ìtanijí. Bọ̀tẹ̀yìn wá dé, ẹ wá ń sọ nǹkan tí ò dáa. Kò yẹ kẹ́ sọ bẹ́ẹ̀, kò yẹ, no matter nǹkan tí ì bá wà ní mind yín, kò yẹ kẹ́ sọ ìyẹn. Ìjọ́mọnìyàn ló yẹ kó kọ́kọ́ máa ṣíwájú ohun gbogbo láyé. Ìjọ́mọnìyàn ló yẹ kó kọ́kọ́ máa ṣíwájú ohun gbogbo láyé. Òkè tá a bá ríru yín, àbí pé òkè èèyàn tiẹ̀ pàdé ọmọ yín, ẹ mẹ́ni tó lè pàdé ọmọ yín lọ́jọ́ ọ̀la náà, ẹ mọ̀. Ó lè jẹ́ àwọn tó ń wò yín bí ó jẹ́ni tó mọ̀ yín délédélé, tó gbọ́ gbólóhùn tẹ́ pè yẹn, kó wá rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sọmọ àárọ̀ o, bàbá ẹ̀ tí ní kán fi sí, kán máa fi wọ́n sílẹ̀ pé kinní ni. Ẹ mọ̀, ẹ mọ iye àwọn tó wà lórí ìkànnì yìí tó ń wò, àwọn tí wọ́n wọlé, àwọn tó wọlé nìkan lẹ̀ ń rí, àwọn tí wọ́n wọlé tó jẹ́ pé wọ́n wà lórí afẹ́fẹ́, tán dẹ̀ ń gbóhùn nǹkan tẹ̀ ń sọ yìí, tán dẹ̀ rí ojú yín, a máa rẹ́ni tó mọ̀ yín délédélé. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ẹ má jẹ́ kí a máa fi ẹ̀sìn yẹn síwájú, ká máa fi sọ nǹkan tí ò dáa, nǹkan tí ò ní tán nílẹ̀ sí ara wa. Ṣẹ gbọ́? Kò sẹ́nibọ̀dì tó ń báyàn kan jà ń bìbà.
Ẹ ṣé mà.
Ẹ lè screenshot ẹ̀ kẹ́ lọ kà á, kẹ́ ẹ̀ ń láì jẹ́ kẹ́ kà á.
Ok ma.
Mr Ibrahim, tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀ pé ẹni tó bá bú ànábì ní ilẹ̀ Àràbù àbí tó bá sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sànábì, ṣe mọ̀ pé wọ́n máa ń pa ẹni bẹ́ẹ̀ ni? Ṣe mọ̀ àbẹ́ mọ̀?
Islam ò dẹ̀ faramọ́. Islam ò faramọ́.
No, a máa gbé jáde. No, a máa gbé jáde fún yín.
Islam ò faramọ́.
Báyìí lẹ́kọ̀ọ́ Quran.
Ẹ jẹ́ ká gbé jáde fún yín. Ẹ̀hún ms
Wọ́n bú ànábì lójú ẹ̀, wọ́n bú ànábì lójú ẹ̀, wáyé tá ànábì ò ṣe give order pé kán lọ pa ẹni tó
Ṣé ká gbé jáde fún yín? Ẹ ní sùúrù. Ṣé ká gbé jáde fún yín pé ẹni tó bá fi Islam lẹ̀ àbó sọ̀rọ̀ àlùfàǹṣá sànábì, wọ́n máa pa á ni? Ṣé ká gbé jáde fún yín?
Bàbá Ibrahim, ṣé ẹ kéwú rárá àbí ẹ lè kéwú díẹ̀?
Mr Ibrahim yìí ṣáà rí wọ́n pa, ó ṣáà rí wọ́n pa Deborah.
Ah, ó yà mí lẹ́nu fún wọn o.
Ó ṣáà rí.
Yes, bàbá ẹgbẹ́ bá yẹn wá.
Deborah Deborah tó ń sọ̀kò pa yẹn kọ́ tán padà nù.
Mi mi ò dispute pé wọ́n ṣe nǹkan yẹn. Gbogbo wa náà dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, everybody mọ̀. A ṣe máa sọ pé torí pé èèyàn kan bọ́ ẹnìkan, ẹ lọ pa, ẹ lọ dáná súnyàn, irú kú wo nìyẹn? Irú wa wo nìyẹn?
Ah, Mr Mr Ibrahim, nǹkan tó wà nù nǹkan òfin ẹ̀sìn yín náà tẹ̀lé.
Ẹ ka Quran yín dáadáa.
Kò sínú òfin wa, kò sínú òfin ẹ̀sìn.
Ó wà nú ẹ̀, ó wà nú ẹ̀.
Tó bá wà bẹ́ẹ̀, gbogbo wọn ò ní kò sí èèyàn kankan tó máa dúró ń bẹ̀ wípé kán máa
Ẹ ṣẹ́yìn mọ Quran tẹ̀
Ah,
pààyàn ẹ̀ máa lọ dúró sí.
ń kà rárá gan báyìí.
Àwọn èèyàn dúró ń bẹ̀ torí ẹ̀ la ṣe ń pe àwọn ọmọ aládé, àwọn ọmọ ọkọ kan tètè shine face wọn.
A jẹ́ pé bẹ́ẹ̀ yìí ṣe mọ́ sí nìyẹn. Àwọn àtẹ̀mí tẹ̀mí sọ̀rọ̀ yìí o, ẹ̀sìn tẹ̀mí sí òní ká máa pààyàn kiri o. Ẹ̀sìn tẹ̀mí sọ sọ bẹ́ẹ̀ fún mi o.
Bàbá, ṣe kéwú?
Ok ok Ok.
Bọ̀dá Ibrahim, ṣe kéwú? Ṣe ka kéwú? Ṣe mọ kéwú?
Ẹ wo verse tá a gbé síta yìí.
Ẹ ní sùúrù, wọ́n máa kà ẹ̀yin ẹ kà á fúnra yín bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀sìn yín ṣáà ní.
Wọ́n máa kà á fún yín bẹ́ẹ̀.
Verse eléyìí tá a gbé síta yìí, kí ni eléyìí sọ? Ẹ̀sìn yín ni ó yẹ ẹ̀ka lárúbáwá yẹn kẹ́ ẹ tú. Mr Ibrahim, à ń gbéṣẹ́ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ gbogbo ilé, gbogbo ojú ogun ní war front ní ọgbọ́n àwọn àyà yìí ti ń bọ́ ló ti ló ti jáde war front ní.
Ṣé ká ṣé ojú ojú ogun ni?
Ṣé ànábì kò bá àwọn tí ò ṣe Muslim gbé ni?
Ok Ok, nǹkan tẹ̀.
Ṣé kò bá wọn gbé tó fi kú ni tó ní kó máa lọ pa wọ́n ni?
Ibrahim jẹ́ agbọ́ràn ṣe jẹ́ gbogbo pípanumọ́ jẹ́ agbọ́ràn jàre yà.
Ẹ ti gbọ́ kí n panu mọ́, kí n panu mọ́, kí n panu mọ́.
Bàbá bàbá ẹ fi wọ́n lẹ̀. Ẹni kan dáhùn bí tó wà báwọn ti dójú àgbà mi.
Ṣé gbogbo ẹ sọ fún wa sí pé gbogbo ọjọ́ ayé tànàbí lò ó ń fi pààyàn káàkiri ni? Tí ò bá síjà ìjọ ò lè ṣe.
Ah, Ṣé ẹ mọye ṣé ẹ mọye ogun tó jà?
War front ní gbogbo ojú tíjà bá ti ṣẹlẹ̀ ní
90 something ogun nìkan ló ń lọ.
Àbófin Islam lẹ̀, wọ́n ní kó pa wọ́n. So a lè bẹ̀rẹ̀ láti Sahih Bukhari 6922 kàkà fún Mr Ibrahim. So bóyá wọ́n yìí wà ń sàlẹ̀, wọ́n lè máa gbọ́ wa. Tẹ bá ní pé Islam kan ló ní kó ṣe, ẹ lọ wo gbogbo ilẹ̀ Arab, ẹni tó bá fi Islam lẹ̀, wọ́n máa pa. Tó bá sọ̀rọ̀ tó bá tabá tó rò against ànábì àbá àlá, wọ́n máa pa ni. So kẹ má ní à ń parọ́ alẹ́ rí gbogbo nǹkan tá a bá ń sọ ń bì. Ọlárẹ̀wájú Muideen, ẹ káàbọ̀. Bàbá bàbá,
Ẹ́?
Ṣe pé gbà tí mo ní kẹ́ fi Mr Ibrahim yẹn lẹ̀, nǹkan tá a fẹ́ gbọ́ lẹ́nu wọn ta láwọn Muslim máa ń ṣe gangan náà ni wọ́n sọ yẹn. Wọ́n ní Muslim sí Muslim ni wọ́n lè para wọn ká filẹ̀. So nǹkan tá a fẹ́ kọ́ sọ ọ́ngàn náà lọ ti sọ yẹn. Tá a ti sọ pé Muslim ń ṣe wọ́n pa Deborah, wọ́n ní ẹ àwọn tó pa kì í ṣe Muslim.
Mo ẹ bọ́ rántí bó ti mọ ti pẹ́ ni.
Mo rántí, mo mọ bàbá.
Onísọkúsọ ni, kò sọ̀rọ̀ gidi rí, kò sọ̀rọ̀ ẹni tó lọ́pọlọ rí, ó lè lọ skul.
So ẹ lè jẹ́ ká ka bíbá ẹ̀kọ́ gbọ́n nǹkan tí Muhammadu sọ bíbẹ̀ yẹn.
Narrated Ikrima.
Ìkírímà wípé
Some atheists were brought to Ali and he burnt them.
Àwọn kan tí wọ́n nígbàgbọ́ nínú Allah rárá, tẹ́ pé wọ́n ti ẹ̀fẹ́ gbọ́, wọn gbà pàlà exist àti Muhammadu, wọ́n mú wá báyìí, ó dẹ̀ dáná sun wọn bó ṣe dáná sun Deborah. Ẹ máa tẹ̀lé wa o.
The news of his event
Ìròyìn yẹn, ìròyìn kan tó ṣẹlẹ̀ yẹn
reached Ibn Abbas, who said,
ó dọ́dọ̀ Ibn Abbas. Ibn Abbas wá wípé
"If I had been in his place,
ó ní tí òun bá wà ní ipò ẹni yẹn, ẹni tí ó súnyàn yẹn, ó ní òun ò ní sun ẹni náà, òun ò ní sun wọ́n,
I would not have burnt them as Allah's messenger forbade it,
Ó ní torí pé Muhammadu ṣe sunsun ní èèwọ̀. Ẹ máa gbọ́ o.
saying, 'Do not punish anybody with Allah's punishment, fire.'
Ó ní kó má ṣe fi ìyà tó jẹ́ pé òun làlá máa ń lò, kó má fi jẹ èèyàn. Allah máa ń sun èèyàn ni, Allah ò kì í dúnyàn, ò kì í gúnyàn bọ̀ Muhammadu ń gúnyàn, ń ṣàyàn pa. Kó má lo ìjìyà Allah ló ń sọ.
I will have
Ẹ máa gbọ́ nǹkan tí Muhammadu sọ. Ó tẹ̀síwájú pé
I will have killed, unlived them."
Muhammadu ní òun máa ti pa ẹni bẹ́ẹ̀. So tá a bá sọ fún yín
According kill, unlive them.
Muhammadu ní òun máa ti pa ẹni bẹ́ẹ̀. So tá a bá sọ fún yín pé, tá a bá ń sọ fún yín pé gbogbo nǹkan tá a bá sọ ń bí, a máa ń mú ẹ̀rí jáde, à ń sọ̀rọ̀ lórí nǹkan táwa náà ti gbà kọjá ni.
According
Ẹ kàwé lọ.
According to the statement of Allah's messenger.
Gẹ́gẹ́ bí Muhammadu ṣe sọ, ọ̀rọ̀ tó jáde látẹnu Muhammadu.
Whoever changes his Islamic religion,
Muhammadu tún wá tún fi kún délẹ̀ pé ẹni tó bá tún fi ẹ̀sìn rẹ̀ sílẹ̀,
then unlive him.
Ẹ parọ́ ẹni bẹ́ẹ̀. So tá a bá ń sọ, tẹ máa ní ẹ̀kún ṣẹ̀sìn Islam ló sọ bẹ́ẹ̀, kíní kan ló sọ, àwọn Haúsá yẹn kàn ṣe tìfẹ́ nú wọn ni. Àwọn Haúsá ò ṣèfẹ́ nú wọn, àwọn Haúsá ń tẹ̀lé súnú ànábì. Nǹkan tá ànábì ṣe àti nǹkan tí Quran sọ àtàdís làwọn Haúsá ń tẹ̀lé. Ìgbà tó dì sí tẹ fẹ́ pa Ustaz Jamiu sìn, ẹ wá pe àwọn Haúsá pé kọ́ wá wò ó pé ó ń bú ànábì àti àwọn sàábí ànábì, torí ẹ̀ mọ̀ pé àwọn Haúsá ń tẹ̀lé gbogbo nǹkan tànábì àti Allah sọ. Ẹ dẹ̀ máa wá bí ẹ wá máa deny, ẹ máa ní kò rí bẹ́ẹ̀. So ká tó tẹ̀síwájú, ó dàpọ̀ alálejò kan tó ń kí wá ń bí.
Hello, Mr. KB.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́. Àbọrúbọyè la máa ń ṣe ń bí sàṣẹ lè kí wa bẹ́ẹ̀.
Mùsùlùmí lèmi.
Ẹ, Mùsùlùmí ní ìbọn Àbọrúbọyè èdè Yorùbá ni.
Ní àbọrúbọyè náà. Òun náà ni mò ń sọ, mo ní mo lè sọ fún yín pé àbọrúbọyè tó rọmọ Yorùbá ni mí.
Ok, ó yá, ó yá, ẹ kí wa.
Àbọrúbọyè.
Àbọ̀yèbọ̀ ṣiṣẹ́, kí lẹ fẹ́ bá wa sọ? Ẹ káàbọ̀.
Ẹ èmi náà kàn fẹ́ contribute díẹ̀ ni pé ẹ jẹ́ ká dúpẹ́ díẹ̀ nílẹ̀ Yorùbá. Nǹkan tá a bá ní ká wò lákọ̀ọ́kọ́, ṣàṣà nídìílé ò bá jẹ́ babaláwo, ìdílé ẹ̀ o máa rí mùsùlùmí, o máa rí Christian. Tó bá dẹ̀ dàsìkò léyà, àbára wa ṣe. Tó bá jẹ́ tọ̀wọ́n onífá náà àbí bóyá wọ́n fẹ́ ṣe nǹkan, àbára wa ṣe. Tó bá jẹ́ wọn ní mùsùlùmí, àbára wa ṣe. Ẹ wọnú ẹ̀yà tó wà ní gbogbo Nàìjíríà, ẹ̀yà mélòó ló ń ṣerú ẹ̀?
Àwọn nǹkan tí ẹ sọ yìí pé ẹ ò fẹ́ ṣe yìí, òun náà ló máa padà máa lò. Gbogbo àwọn nǹkan tó wà nínú ìwé yẹn, wọ́n á máa pa anybody tó bá ti jí pencil, ẹ gé ọwọ́ ẹ̀, tó bá ti ṣe lè ẹ pa, wọ́n á máa ṣe understand? So ẹ sọ pé tí babaláwo bá fẹ́ ṣe nǹkan, ẹ lè lọ. Àwọn nǹkan tí ẹ sọ yìí lóòótọ́ ó dùn sọ ní orí ibi tá a wà yìí. Nígbà táwa náà wà ní Islam, bó ṣe máa ń sọ nìyẹn, àwọn ọmọ àwọn èèyàn wa ní Christian.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń délẹ̀, ẹ má bínú.
No, Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ok, ẹ dílẹ̀, ẹ dílẹ̀.
Wọ́n máa ń sọ fáwa náà gbà tá a kéré pé àwọn èèyàn wa ní Christian. Mo tẹ̀ ní àwọn Christian tó jọ rẹ̀ tán, but tí wọ́n bá ti gbóúnjẹ wá fún wa níjọ́ Christmas, wọ́n máa ní ká lọ dànù ni. Òótọ́ ọ̀rọ̀ tí ó wà ń bẹ̀ ni ẹlòmíì máa gbà á, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àṣẹ ìṣàmọ́dún bọ̀, oúnjẹ yẹn ó ń lọ dànù ni. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ mo sọ fún yín yẹn, ṣe understand? But the fact is, ẹ̀sìn Islam Islam bó ṣe wà yẹn kò gbéfẹ̀ẹ́ dání. The ideology is not about peace. Oh, it's about taking over everything, bí cult ni. Tẹ́ bá lọ wò, tẹ́yìn fúnra yín bá research lórí Islam fún ara yín, tẹ́ jókòó, tẹ́ research, ẹ rí wípé cult ni Islam. Wọ́n kàn package ẹ̀ fún yín, wọ́n kàn scope yín pé tẹ́ ẹ bá ṣe jẹ́ Muslim, tẹ́ ẹ bá ṣe Muslim, nǹkan kan ò lè ṣe yín o, ẹ ò lè kú o, nǹkan kan ò lè ṣe yín. So àwa tá a ṣe nǹkan kan yìí tó jẹ́ pé ti bàbá wa la tẹ̀lé, ẹ rí i pé nǹkan kan ò ṣe wá, ayé wa dáa. Tẹ́yìn náà bá fi Islam yìí tẹ́yìn sọ yìí lẹ̀, nǹkan kan ò lè ṣe yín. Àwa kàn ń sọ fún yín, a kàn ń pè yín ṣàkíyèsí. Ẹ̀yin lè má jò ní jàgídíjàgan, but in the long run, jàgídíjàgan àwọn èèyàn yẹn máa padà wá affect ẹ̀yin náà tí ẹ̀ ń ṣe jàgídíjàgan, tó lọ́ máa ní àfi kẹ́ ẹ join wọn, bá wọn ṣe nǹkan tí wọ́n ń ṣe. And you being a Muslim, you have no choice àfi kẹ́ ẹ padà, kẹ́yìn náà ṣe kíni, kẹ́ ẹ join wọn, torí àwọn ọmọ ìyá yín inú ẹ̀sìn, ọ̀yá yín inú ẹ̀sìn, ọmọ ìyá mi inú ẹ̀sìn, ọmọ ìyá mi òun. Ẹgbọ́n nǹkan tẹ́ni yẹn sọ náà máa support ọmọ ìyá òun inú ẹ̀sìn. Tí Fúlàní bá wá tó jẹ́ mùsùlùmí tó wá pa mùsùlùmí tó jẹ́ ọmọ Yorùbá, òun máa prefer láti support Fúlàní tó jẹ́ mùsùlùmí yẹn, nítorí pé ọmọ ìyá ẹ̀ tó jẹ́ Yorùbá yẹn ó ṣe nǹkan tó lòdì sí ẹ̀sìn Islam. So àwọn ọ̀rọ̀ yẹn kò, Islam ó kẹnu kọjá bẹ́yìn ṣe mú yẹn o. Tábà ẹ a máa fẹ́ kẹ́ ẹ wà pẹ̀lú wa, tá a bá ka àwọn nǹkan kan fún yẹn gan, máa àwọn nǹkan yẹn ló ṣe máa wà applicable, lọ́n sì máa lò. That is the fact. Tẹ́ ẹ bá kúrò ní Islam, nǹkan kan lè ṣe yín. Irọ́ ni, irọ́ ni. Ìjọ́ tẹ́ ẹ bá understand nǹkan tó wà nù Kúránì fún ara yín, lẹ́ máa mọ̀ pé irọ́ ni kíní. Muhammad kò rí Kúránì rí náà tó fi kú. Ẹ̀yin ẹ̀ lọ́kọ́ náà. Báwo lẹ ṣe mọ̀ pé nǹkan tó ń kọ sínú ẹ̀ òótọ́ ni? Ṣe ẹ understand? So ẹ tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ máa fẹ́ kẹ́ sọ. Ẹ wò lọrin náà bó ṣe rí gbogbo kíní. Ẹ má yẹ ká tanra wa. Islam ó wọ́n máa gbalẹ̀ yín ni, wọ́n fẹ́ wá gbalẹ̀ ni. That's just it. That's the truth about it. Nǹkan tó ń fi Islam ṣe nìyẹn, kọ́ pààyàn. Mi ò rí ibi téèyàn ti máa pààyàn tó dẹ̀ máa sọ pé Allahu Akbar, Allah á dẹ̀ máa pààyàn. Ẹ dẹ̀ sọ pé Allah yẹn ah no. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ.
Ẹ jọ sáà kan tó sọ̀rọ̀ bọ̀ wáyé tó fi wá jẹ́ pé Islam tẹ̀ ń sọ yìí kò gba Germany kọjá, kò gba America, kò gba London kọjá. Ìlú àwọn ìlú oníyà, àwọn tí ò lọ́pọlọ nìkan ló máa ń dúró sí, bíi Mali, bíi Senegal, bíi Sierra Leone, bíi Nàìjíríà, bíi ó ti yé yín. Àwọn ìlú òṣì ló máa ń dúró sí, kò ń dúró sílùú àwọn tó bá ti lọ́pọlọ. Ìlú àwọn tó kú díẹ̀ káàtó fún ló máa ń dúró sí ní tiẹ̀, ló ti máa ń wàásù ẹ̀. Àdúrà tó ń ṣe ń bẹ̀ kọ́ àdúrà. Ọlọ́run ò gbádùn ẹnìkan kan gbogbo Nàìjíríà. Mo lè tọ́ bẹ́ẹ̀ fún yín, mo tún sọ ọ́ nísìnyí. Àdúrà ò ṣe London, kò ṣe Amẹ́ríkà, wọ́n á fẹ́ ṣe Nàìjíríà. Who does that? Wọ́n mú wá fún yín, wọ́n fún yín kọ́ ẹ mọ́ yẹn ń gbàdúrà, wọn kọ́ ẹ mọ́ yẹn ń ṣiṣẹ́, wọn kọ́ bẹ́ ṣe ń ronú. Ẹ wo orú òpònú yẹn sí, masters àbí PhD ló ń ṣe lọ́wọ́ o, tó ṣe ń ka gidi ṣàwẹ́ wa. Ọmọkùnrin méjì ló bí tíyàwó ẹ̀ ń daṣọ borí kiri gbogbo London bíi wèrè, bíi opó. Ẹ jẹ́ àwọn sẹ́ǹsì jáde, kò sí bí wọ́n ti ń ṣerú nǹkan bẹ́yẹn. Nobody does it. Wọ́n ń ṣe gbogbo ayé tí wọ́n ti ṣe Islam, ìlú òṣì náà ti máa ń ṣe wọ́n. Lẹ́yìn Saudi àtàwọn Dubai nìkan ló jẹ́ ìlú gidi. Any other place, ẹ wo Yemen, ẹ wo gbogbo ẹ̀, kò ń ṣèlú gidi náà. Afghanistan náà ti mọ Quran jù, ìṣẹ́ tó wà mẹ́jọ tìjọ tó wà lé Haúsá lọ. Everything about Muslim is just pure rubbish. They are very poisonous. Tó bá ti kọ́ bá ti kàn yín báyìí, èèyàn ti bàjẹ́ nìyẹn. Egun àwọn bàbá tó ṣe náà dandan. Màá bímọ lẹ́kọ̀ọ́, èmi á bímọ lẹ́kọ̀ọ́, èmi ọmọ fàájì tí n kó lókè wá tí wọ́n á dán mi Èkó, màá tún wá dán mi tó bí padà sí Ìlọrin. Ṣé mo ṣí èrè? Àbúrò mi burú ni. Ẹ mo bímọ ìlú òkè, mo tún sáà kó tí ń dẹ́kọ̀ táyé gbà mí lẹ́kọ̀ọ́, màá mọ̀ tí màá kọ́ máa kọ́ Kùránì bí kan. Ayé oníkùránì náà rìn dà, ẹni tó máa kọ́ máa ṣán kú ni. Àwọn fún mi fún àwọn fún mi kó máa kọ́ kiri ẹ̀ fi ṣe. Ọmọ mi kò lọ University of Ìlọrin, kò lọ sífẹ̀, kò lọ University Èkó tó Èkó tiẹ̀ ló sì ẹ̀dá, kò lọ LAUTECH, wá jẹ́ kí n lọ tẹ̀bí ọmọ tèmi lọ kọ́ tó wọn fi ṣe nǹkan rí. Gbogbo àwọn Saudi, èmi èyí mẹ́rin kọ́ kí n bẹ̀. Nobody learn it there. Ẹ wo Pakistan, gbogbo tó kà lẹ̀ yẹn, Bangladesh, kò sí ìlú kan tó ṣe Muslim náà sórí ire ń bẹ̀. None. Àwọn bàbá òṣèré ọ̀rẹ́ tún gbà wọn gbà dání. Ẹ jẹ́ gbogbo ilé, ẹ jẹ́ ká yára wá sẹ́ǹsì o. Àdúrà òṣìkò, àdúrà òṣì Amẹ́ríkà kò ṣe London, so àdúrà ò lè ṣe Nàìjíríà. Láì kírun mi kú, ó ní wọ́n burú mi lọ ṣọ́ọ̀ṣì mi kírun. Ọlọ́run dẹ̀ fẹ́ràn mi jẹ́ ẹ̀yin tẹ́ kírun wèrè yín lọ. Ẹ bá lọ, ẹ ṣiṣẹ́ kẹgbàgbé, ẹ máa ṣiṣẹ́ gidi ní kínú yín dá. Ọlọ́run á gbàdúrà yín, kò ẹ má wulẹ̀ pé Ẹ ṣe gbogbo lé o.
Bàbá kí nǹkan tiẹ̀ máa ń fọ́nì sí mi, wọ́n sọ pé wọ́n máa sọ fún wa pé àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sẹ́dá láyé, Ọlọ́run ti mọ̀ àkọọ́lẹ̀ tí everything ti wà lákọsílẹ̀. Nǹkan tó máa kí wàá ní kókó àdúrà tẹ́ ń gbà, ṣé ẹ fẹ́ change nǹkan tọ́lọ́run ti kọ́lẹ̀ ni?
Orí burúkú náà kọ wálé ayé wọn. Èmi náà bí wọ́n ti kó lu Ọ̀yọ́ tí ń gbé kó lọ, tí ń gbé kó lọ́wọ́ wọn. Ó rò pé mo sọ bí àwọn tó kù mí ni. Àwọn tó kù wọn wà ní oko tó ń bẹ̀rẹ̀ tó tẹ́yìn wọn ti gan mọ́ bẹ́ẹ̀.
Ms Ẹ tó lọ sí Kúránì, ẹ sí súnà, ẹ lè sọ̀rọ̀.
Yes.
Kébì.
Bẹ́ẹ̀ni, Nǹkan àjẹwò nǹkan tó lè gbé sí.
Ms, ẹ bá mi ṣí súnà Abu Dawud 4356.
Okay.
Kébì, ẹ lè gbóhùn sókè.
Kàbírù.
Ah, nǹkan tèmi kàn fẹ́ sọ ẹ̀, èmi kàn mọ̀ pé èmi ń tèmi, mo dúpẹ́ pé mo wà nínú ìran Yorùbá tí mo dẹ̀ lè gbáṣà yẹn lárugẹ dára, tí mo dẹ̀ lè fọwọ́ sọ̀yà níbikíbi pé ọmọ Yorùbá ni mí. So ẹ̀sìn yẹn kò ń ṣe pé màá máa fi tẹ́ pé mo wá rán wọn tó bá yẹ pé wọ́n ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, màá rí wọn sí pé bí ọ̀tá. Kò síbi tá a fẹ́ yára wa sí, kò sí bá a fẹ́ ṣe, especially ilẹ̀ Yorùbá. Èmi ò rò pé òun tọ̀hún gan Ọlọ́run lè dùnnú sí, because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, tá a bá ní ká wò àwọn nǹkan tó fẹ́ máa ṣẹlẹ̀, ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní. Tó bá yẹ pé àwọn nǹkan tẹ́ sọ yẹn, èmi rí kíní ẹ̀ bọ̀, mi tí ì rí pé bóyá ọ̀nà pè é tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ parọ́ nǹkan sọ pé ọ̀nà pọ̀ wọn náà tí pé bóyá kán wá wo nǹkan tó ń ṣe ẹ̀yẹn tí Jamiu Adégúnwà ń ṣe, ó fẹ́ máa wọlé bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. But àwa Yorùbá ní ká ṣe làákàyè, ká má fi chance yẹn lẹ̀ rárá rárá rárá, débi tó yẹ pé àwa Yorùbá fúnra náà tó wá máa ní olórí, torí pé mo jẹ́ mùsùlùmí sì máa ní oró sẹ́ni tó jẹ́ ẹlẹ́sìn àbáláyé pé gbogbo ọ̀nà ni máa fi fẹ́ fi pa àbí kí n bá tiẹ̀ jẹ́. Tó bá ti ń dá àárín wa, nǹkan burúkú ti ń ṣẹlẹ̀ sí wa nìyẹn. A dẹ̀ máa padà kábàámọ̀, náà ní jẹ́ ká kábàámọ̀. Àwọn nǹkan tèmi observe nìyẹn o. Bá ṣe fẹ́ ṣe tí òfin ní àfẹ́ ti wa, ẹ̀sìn ẹ̀ṣẹ̀ ẹ̀sìn ẹ̀fẹ̀ fèmí lẹ̀ pẹ̀lú tèmi. Tó bá fẹ́ bá mi ṣe, bá mi ṣe. Tó bá lè bá mi ṣe, rìn síwájú. Ọlọ́run ọba tí gbogbo nǹkan yìí tó yẹ pé abẹ́ ẹ̀ ni gbogbo wa wà, ó nágbára láti sọ kí gbogbo wa máa ṣiṣẹ́ ṣe náà. Ó dẹ̀ nágbára kó ní kí gbogbo wa máa ṣe mùsùlùmí, àbí kó nágbára láti sọ pé kí gbogbo wa máa, òun ló mọ bó ṣe ṣe nǹkan ẹ̀. Ìwọ tó bá jáláwo, rọra wà lórí ọwọ́ ẹ̀, máa ra ṣe jẹ́jẹ́. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, máa wà lórí ọ. Tífẹ̀ẹ́ bá ti wà láàrin wa, kò sí nǹkan tó wà ń bẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́sìn là tún ń sọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ṣé kò kọjá ẹlẹ́sìn dé ni? Ṣe bẹ́ẹ̀ tó bá róúnjẹ jẹ ló máa ní òun fẹ́ sọ pé òun fẹ́ ṣe nǹkan kan. Situation of the country gan lásán lọ́wọ́lọ́wọ́ ta wà yìí, but àwọn èèyàn wa, àmọ́ bọ́ ṣe ń rorí ni. Àwọn nǹkan tá a dẹ̀ ń sọ èèyàn máa yẹ ká máa poison wọn, ká máa poison ara wa síra wa. Tábà ti poison ara wa síra wa, a máa Yorùbá máa ó máa nílọ síwájú. Ní òní pé bóyá pé mo rí pé babaláwo ló wà lókè sí, bóyá ó ní ká dìbò, máa nítorí pé tó níṣẹ̀ṣe mi ní dìbò fún oníkálukú wa náà. Kò sí ẹ̀sìn tí ò ná bá wọn lára, kò sí ẹ̀sìn náà tí ò ná bá wọn lára. Bí ta bára wa dé, òun la bára a ti gbẹ́sìn rùjù. Ẹ wo gbogbo àwọn ìlú tó gbogbo àbọ̀ ìṣòro ṣiṣẹ́, gbogbo ìlú tó ṣoríire lórílẹ̀‐èdè àgbáyé, wọ́n sí lọ́hùn níwọ̀nba. Àwa la sọ pé à ń sin lọ́hùn, ṣe gbá ṣàgó, ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ń dà lẹ́yìn ibo la bára. Àwa la sọ pé à ń sin lọ́hùn, ṣe gbá ṣàgó, ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ń dà lẹ́yìn ibo la bára wa dé. Ìsinlọ́hùn wa gan, ó ti fẹ́ àsọ pé àti ìsinlọ́hùn pọ̀ jù, but ó ti fẹ́ kọjá pé ìkọ́tọ́nà oníkà ṣe gan, àṣejù ti fẹ́ wọ̀. Ṣọ́ọ̀ṣì náà lamẹ́ríkà ni, ṣọ́ọ̀ṣì náà ní London ni, à náà sì rárá bọ̀ tó ó ń ṣàsìkò àsìkò tó yẹ kó fi ṣiṣẹ́ ló máa sọ pé òun lọ jókòó sí ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí. Àwọn nǹkan tá à ń try tó yẹ ká educate wa, ká educate ara lé lórí nìyẹn. Ìwọ̀nba ní. So ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀ náà.
Ẹ ṣe bọ̀dá wa KB.
Mr. KB, ẹ ṣé gan ni sà.
Kébì bẹ́ẹ̀ ṣe ní babaláwo lọ́rẹ̀ẹ́ yẹn ń sìn yẹn.
Mr. Ẹjọ́ tẹ̀jẹ́ fún ọ lẹ́sìn, Mr. KB. Ẹni pé tó bá wu Ọlọ́run kó lè dá ẹ̀sìn lẹ́sìn kan. Ọlọ́run kọ́ ló dá ẹ̀sìn, àwa èèyàn la pín ẹ̀sìn lóríṣiríṣi. Ọlọ́run kọ́ ló dá gbogbo ẹ̀sìn tá à ń sìn o. Àwa ọmọ èèyàn la pín ẹ̀sìn sọ́nà tó wù wá, tó ní kálukú mú tiẹ̀. Ọlọ́run kọ́ ló lẹ̀sìn, Ọlọ́run ò lẹ́sìn. Ọkàn yín ni kẹ́ máa fi sin ẹlẹ́dàá yín. Ẹ jọ, and Allah kì í ṣe Ọlọ́run.
Ọlọ́run Olódùmarè tiwa rárá. Ọlọ́run tẹ̀yìn ń pè ó yàtọ̀ sí Ọlọ́run táwa ń pè. Ṣé ti gbọ́ mi, bàbá mi? Àwa èèyàn la dá ẹ̀sìn, Ọlọ́run kọ́ ló pín ẹ̀sìn sí yẹ́lẹyẹ̀lẹ báyìí o. Ẹ ṣé sà.
Ẹ ṣe, ìyá wa. Ms, ẹ jẹ́ ká ka nǹkan tó fẹ́ kà. So KB, ẹ ṣe. Tẹ bá gbọ̀ngàn tẹ sọ tí gbogbo Muslim bá rí báyìí kò bá dáa bó ṣe rí Mr Ibrahim tó wá sókè, ṣe rí pé nǹkan táwa ń sọ ó yàtọ̀ sí nǹkan tó sọ. À ń sọ fún Mr Ibrahim pé àwọn ò lè lajú lẹ̀ kí àwọn Yusuf Adé Irọ́pọ̀jù Àbádépọ̀jù, torí pé wọ́n ń bá Ustaz Jamiu jà, kọ́ wá máa sọ pé káwọn Haúsá àti Fúlàní wá kọ́ wá wo Jamiu pé ó ń bú ànábì àtọwọn àwọn sàbí ànábì. A ní a nígbà kí nǹkan yẹn ṣẹlẹ̀. Tẹ́ bá rí pé tẹ́ máa pé àwa Yorùbá yàtọ̀ sọ́wọ́n tó gbé ẹ̀sìn rere wá. Ìgbà tí ọlọ́pàá fẹ́ lọ mú Yusuf Adépọ̀jù nígbà tó ń ṣòkò bàbẹ́ ẹ̀, àwọn OPC ló lọ gbà á lẹ̀ o. Kò lè sọ ọdún nǹkan yẹn síta fọ́wọn èèyàn o. Àwọn OPC tó ń ṣe oògùn tí àlá òfẹ́ ni wọ́n gbà á lẹ̀. Kò ní wákà wá sọ ọdún nǹkan báyẹn bọ ìsín, torí pé Ustaz Jamiu sọ pé Ọ̀rúnmìlà òjíṣẹ́ náà ni tó wá sílẹ̀ Yorùbá, tó dẹ̀ sọ pé àná.
Orí ẹ̀ kalẹ̀.
KB, ẹ lè ṣí máìkì yín. Ms, bó ṣe ń ṣe yẹn, ẹ ṣí Quran 489. KB, ẹ lè ṣí kẹ́ ṣàlàyé fún wa nǹkan tí Islam sọ nípa àwọn nǹkan tá a sọ yìí. Bóyá àwọn èèyàn ló wá ń ṣèfẹ́ inú wọn ní o, bóyá nǹkan tí ìwé wọn sọ fún wọn ní àwọn nǹkan yẹn làwa fẹ́ mọ̀, torí tẹ bá rí àlùsùn náà, wọ́n lọ́wọ́n gan làwọn ń tẹ̀lé nǹkan tí ànábì àtàlà sọ. Gbogbo àwọn tilẹ̀ Haúsá náà, nǹkan kan náà tó sọ nìyẹn. So àwọn kan tó wá ń ṣe jẹ́jẹ́ ńlẹ̀ Yorùbá, àwọn èèyàn fi tọmọlúàbí ṣe bọ̀. Àwọn apá kejì, àwọn èèyàn lọ́wọ́n fẹ́ ṣe ànábì àti ṣe àlá. So ms, ẹ ṣe Quran 489 kàkà fún wọn kí Mr KB gbọ́ bẹ̀ yẹn.
Mr. KB, Quran leléyìí o.
Ó yẹ ká lọ.
Ó ní they wish you would disbelieve.
Wọ́n rò bóyá ò ní gbàgbọ́ àwọn tí wọ́n gbàgbọ́.
As they have disbelieved.
Bí wọ́n ṣe gbàgbọ́.
So you may all be alike.
Ẹ lè jọ jẹ́ bákan náà.
So do not take them as allies.
Má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́, má ṣe bá wọn ṣe.
Unless they emigrate in the cause of Allah.
Àyàfi tí wọ́n bá fẹ́ wá sójú ọ̀nà Allah, ìyẹn tó gba Islam.
But if they turn away,
Tí wọ́n bá ti wá gbà tó wá lọ́wọ́n ò ṣe mọ́tọ́, yí padà kúrò ní Islam.
Then seize them.
Jí wọn gbé, kó dè wọ́n lókùn.
And unalive them wherever you find them.
Kó dẹ̀ pa wọ́n níbikíbi tó bá ti bá wọn.
And do not take any of them as allies.
Má ṣe mú kan nú wọn lálábàáṣe.
And do not take any of them as helpers.
Má ṣe ràn wọ́n lọ́wọ́, má jẹ́ kó ràn ẹ́ lọ́wọ́. So Mr KB, ẹ lè ṣí mic kẹ́ ṣàlàyé nǹkan méjì tá a kà í fún wa pé tìfẹ́ inú wọn ló ń ṣe wà bí Islam ni wọ́n ń tẹ̀lé. Ẹ jẹ́ mú kẹ́ ṣàlàyé fún wa, Mr KB.
Mr.
Ẹ ọmọ nǹkan tẹ́ sọ yìí láàkọ́kọ́ náà, mi ń ṣàfà. Tó bá yẹ pé àfà ni mí sìn, mo lè máa kó tí n kì í dẹ̀ máa ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Nǹkan tí mo dẹ̀ mọ̀ tí mi gbọ́ àwọn ibi tẹ́ ka yìí, wọ́n sọ ń gbà yẹn pé àwọn tó ń bá tí ó ń bá sọ̀rọ̀ lásìkò yẹn is àwọn tó jẹ́ bíi tí ò ṣe Islam lásìkò yẹn náà ń bá sọ̀rọ̀ wọn ọ̀rọ̀ yìí. So nǹkan tí mo tẹ́mi rí láàrin ẹ̀ tó sọ fún mi tí mo dẹ̀ mọ̀ nìyẹn. Tó bá yẹ pé àfáà ń sẹ, òun ló lè máa sọ pé báyìí ni.
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n, olóye, gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ títí wá dìgbà míì táwọn ìjọba àfojúrin lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ má bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.